Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free. We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free.
Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
West Africa,
Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
West Africa,
Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people. The image of Jesus Christ, according to the book of Revelation, chapter 1, 14 to 15, his head and his hairs were white like wool. Woolly hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning is a man of complexion, brown in color. As if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters, means barren voice.
Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free.
Yes, we are. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé. Ètò yìí máa dúró lórí àwọn ètò tí àwọn orílẹ̀-èdè àjòjì tí wọ́n ti ní fún àwa ọmọ Ísírẹ́lì, àwa ọmọ Yorùbá tí ń ṣe ẹ̀yà Júdà, àwa ọmọ Ísírẹ́lì tí ń ṣe ẹ̀yà Júdà, àwa ọmọ Ísírẹ́lì, àwa ọmọ Yorùbá tí ń ṣe ẹ̀yà Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Kí n tó bẹ̀rẹ̀ ètò náà, máa fi Olúwa ṣe aṣíwájú. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látètèkọ́ṣe ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi Olúmọ̀ọ́kẹ́.
Olúwa, a dúpẹ́ atọ́pẹ́dá pé ó yan àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob. Ó ṣe wá ní àyànfẹ́ ẹni òróró fún ara rẹ̀. Ó sọ pé ìjọba ayé títorí wa, ó ní ó ṣe ṣe ìjọba náà. A dúpẹ́ atọ́pẹ́dá. Olúwa Ọlọ́run, yẹ ètò náà sí mímọ́, gbogbo etí tí yóò gbọ́. Ṣé wọn létí ẹ̀mí, yẹ tiwọn sí mímọ́. Ṣé wọn lójú ẹ̀mí kí wọ́n lè mọ̀ pé àwọn ni ọmọ ìlérí, àní àwọn tó yàn tó ṣe lógo àìdìbàjẹ́. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀, àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé. Ètò yìí ó máa dúró lórí 3,000 years old plans tí àwọn orílẹ̀-èdè àjòjì tí wọ́n ti ní fún àwa ọmọ Ísírẹ́lì, àwa ọmọ Yorùbá, ẹ̀yà Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Plan tí wọ́n ti ní láti ìgbà yẹn, òun náà ni plan tí wọ́n yìí ń follow, tí wọ́n ń tẹ̀lé di ọjọ́ tòní. Eléyìí ló máa jẹ́ kí a mọ ọ̀nà tá a máa fi gbára wa sílẹ̀, tá a máa fi túra wa sílẹ̀. Tá a bá wo gbogbo nǹkan tó ń lọ ní orílẹ̀-èdè wa, ọwọ́ àwọn orílẹ̀-èdè wọ̀nyí tí máa kà nínú ìwé mímọ́ tó ti gbógun tì wá láti 3,000 years ago, ọwọ́ wọn ó wà nínú gbogbo nǹkan tó ń lọ. 80% nǹkan tó ń lọ lórílẹ̀-èdè wa, àwọn gangan ọwọ́ wọn ló wà ńbẹ̀, ṣùgbọ́n wọ́n sá pamọ́ sí ẹ̀yìn àwọn Fúlàní. Kí ló dé tí wọ́n ṣe ráyè sá pamọ́ sẹ́yìn àwọn Fúlàní? Nítorí pé wọ́n ti gba bí ẹ̀sìn wọlé sí wa lára. Kì í ṣe bí ẹ̀sìn nìkan, nípa pé wọ́n tún ti mix mọ́ àwọn Fúlàní látẹ̀yìnwá. Ó jẹ́ kí ó easy fún wọn láti gba ọ̀dọ̀ àwọn Fúlàní wọlé. Tẹ́ bá wo àwọn Fúlàní, ẹ rí i pé ẹ̀jẹ̀ àjòjì ó wà lára wọn. Tẹ́ bá wo àwọn Fúlàní, ẹ rí i pé ẹ̀jẹ̀ àjòjì wà lára wọn. Ẹ̀jẹ̀ wo? Ẹ̀jẹ̀ Arab ó wà lára wọn. Ẹ̀jẹ̀ àwọn òyìnbó náà tún wà lára wọn. Nítorí ẹ̀ ni wọ́n mọ ẹni tí wọ́n máa lò against wa. Nítorí pé ẹ̀mí òun ló ń ṣe gbogbo iṣẹ́ tó wà nílẹ̀. So àwọn ní àwọn Fúlàní wọ́n rí gẹ́gẹ́ bí ẹni tó ní ẹ̀mí wọn lára tó yẹ pé wọ́n lè lò against wa. Àwọn ará àwọn òyìnbó tó gbé modern day Christianity wá, ẹ̀jẹ̀ wọn wà lára Fúlàní. Àwọn Arab náà tó yẹ pé wọ́n ń sápamọ́, wọ́n ń lo àwọn Fúlàní against wa, ẹ̀jẹ̀ wọn náà tún wà lára Fúlàní. Ẹ máa rí i pé ohun ẹ̀mí ni ohun gbogbo tí ó wà nílẹ̀. Ṣùgbọ́n kí ọ̀rọ̀ lè yé wa dáadáa, màá lọ sínú ìwé mímọ́. Màá ka gbogbo ibi tó ti bẹ̀rẹ̀, gbogbo ètò tó wà nílẹ̀, gbogbo plant tó ti wà nílẹ̀ fún wa. Màá sáré sọ ìtàn bí àwa òyìnbó àti àwọn Arab bá ṣe jẹ́. Abraham, òun ló bí Ishmael, òun ló bí nínú Abraham ló bí Ishmael, òun ló bí Isaac. Ṣùgbọ́n Ọlọ́run dá májẹ̀mú fún Abraham pé ọmọ ẹ̀ Ishmael, ọmọ ẹ̀ Isaac lòun ní májẹ̀mú pẹ̀lú, òun ò ní májẹ̀mú pẹ̀lú Ishmael. So kí ló Abraham ṣe? Ọlọ́run sọ pé kí Ọlọ́run ya Ishmael sọ́tọ̀. So Abraham ya Ishmael sọ́tọ̀ nítorí pé kì í ṣe ọmọ ìlérí ni. Nígbà tí Isaac tí Ọlọ́run yàn, òun náà bímọ, ó bí ìbejì, Esau àti Jacob. Ọlọ́run ò yan Esau, Ọlọ́run yan Jacob. So kí ló ṣẹlẹ̀? Esau náà, Ọlọ́run ya ó dá ó yà ó yà ó yà ó yà ó yà sọ́tọ̀, ó ya Jacob sọ́tọ̀. Ó jẹ́ kí ìlérí tí ó ti ṣe fún Abraham kó bọ́ sí orí Jacob tí ń ṣe bàbá tiwa. Màá ka Book of Genesis 27, màá ka 41 to 42. Ó sọ pé, "And Esau hated Jacob because of the blessing wherewith his father blessed him.
Blessing wo nìyẹn? Blessing ni pé gbogbo ìlérí tí Ọlọ́run ṣe fún Abraham tó bọ́ sórí Isaac, gbogbo ẹ̀ kó bọ́ sórí Jacob. Ìlérí wo nìyẹn? Ìlérí pé gbogbo ìjọba orílẹ̀-èdè ayé, àwa ni Ọlọ́run gbélé lọ́wọ́. Ilé ìjọba yẹn dẹ̀ ní ìjọba ìkẹyìn, èyí tí Jésù ti ń ṣe ènìyàn dúdú, tí ń ṣe ọ̀kan lára wa, tó jẹ́ pé òun ló máa jẹ́ olórí wa, tó máa lead wa nínú ìjọba èyí, ìjọba ìgbà ìkẹyìn. Òun ni wọ́n ń pè ní Kingdom of Heaven. Kingdom of Heaven kì í ṣe pé à ń lọ sọ́run lọ jọba, ilé ayé náà láti máa jọba. Ṣùgbọ́n Jésù ti ń ṣe èèyàn dúdú, aṣíwájú wa tọ́lọ́run yàn wípé kó wá kú fún ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ tí àwọn bàbá bàbá wa dá ní aginjù, tó jẹ́ kí Ọlọ́run sọ wá sóko ẹrú àwọn orílẹ̀-èdè àjòjì wọ̀nyí. Ọlọ́run pé Jésù Kristi tí ń ṣe olórí fún wa, ọ̀kan lára wa, ènìyàn dúdú, ọmọ Jákọ́bù, wípé kó wá kú fún ẹ̀ṣẹ̀ wa. Nígbà ìkẹyìn ní ìsìn, òun ló máa jẹ́ olórí tó jẹ́ pé ó máa jẹ́ ọba àwọn ọba. Tẹ́ bá rí ilẹ̀ Yorùbá lénìí, ẹ rí i pé Yorùbá ní ọba púpọ̀. So tí Jésù bá padà wá ní ìsìn, òun ló máa jẹ́ number one king fún gbogbo àwọn ọba ní orílẹ̀-èdè Yorùbá. Kì í ṣe orílẹ̀-èdè Yorùbá nìkan, gbogbo orílẹ̀-èdè Israeli, gbogbo àgbáyé. Màá ka Book of Genesis 27, màá kà further, màá kà síwájú sí i. And Esau said in his heart, "The days of my mourning for my father are at hand. Then will I slay my brother Jacob. Then will I slay my brother Jacob." Kí ni eléyìí sọ fún wa? Eléyìí sọ nípa prophecy, ohun tó máa ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú. Esau ní ìsìn, torí pé gbogbo ìlérí tí Ọlọ́run ṣe fún Abraham, Isaac bàbá wa, Isaac tí ń ṣe bàbá bàbá wa, ó gbélé Jacob lọ́wọ́. So ìbànújẹ́ bá Esau. Esau sọ pé tí bàbá òun bá kú, òun máa pa kíni? Òun máa pa Jacob. Ó mean pé àwa ọmọ Jacob tó ń bọ̀ lọ́jọ́ iwájú, òun máa pa wá. Ìdí rèé tẹ́ fi rí tí wọ́n kó wa lẹ́rú, tí wọ́n jọba lórí wa, tí wọ́n ń jalè wa, tí wọ́n ń ṣe gbogbo nǹkan burúkú fún wa. Ó sọ pé, "I will slay my brother Jacob." And these words of Esau, her elder son, were told to Rebekah, and she sent and called Jacob, her younger son, and said unto him, "Behold, thy brother Esau, as touching thee, doth comfort himself, purposing to kill thee." Purposing to kill thee. So, mama tó bí Esau àti Jacob, tó bí àwọn bàbá wa, tó bí bàbá wa Jacob, ó gbọ́ gbogbo nǹkan tí Esau fẹ́ ṣe fún ọmọ ẹ̀ Jacob. Ó pe Jacob lọ pé kí Jacob wípé kó fi ìlú sílẹ̀, kó lọ sílùú mi, torí pé Esau ẹ̀gbọ́n ẹ̀, ìbejì ni wọ́n. Esau ní Táyé, Jacob ní Kẹ́hìndé. Kẹ́hìndé gba ẹ̀gbọ́n. So màmá wa Rebecca sọ pé kí Esau kó fi ìlú sílẹ̀ dìgbà tí inú Esau á fi lọ sílẹ̀. Mo wá lọ sí Genesis chapter 17 verse 21. "But my covenant will I establish with Isaac, which Sarah shall bear unto thee at this set time in the next year." Ṣe eléyìí ní ibi tí Ọlọ́run ti yan Isaac, tí ò yan Ishmaeli. Ishmaeli, Abraham ló bí. Isaac, Abraham ló bí. Lẹ́yìn ẹni Abraham tó bí ọmọ mẹ́fà. Sónú gbogbo ọmọ tí Abraham ní, Abraham bàbá bàbá wa, Ọlọ́run ò yan àwọn ọmọ yìí, Isaac nìkan ni Ọlọ́run yàn nù wọn. So eléyìí ló sọ pé, "My covenant will I establish with Isaac, which Sarah shall bear unto thee at this set time in the next year." So kí ni mo ṣe ń sọ nípa àwọn orílẹ̀-èdè tí Ọlọ́run kò yàn yìí?
Àwọn orílẹ̀-èdè yẹn ló wà nù gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa lọ́jọ́ tòní. Àwọn náà ní Arab, Ishmael ní Arab tó kó wa lẹ́rú. Àwọn òyìnbó ní Esau táwọn náà tó kó wa lẹ́rú, wọ́n colonize wa. Kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kó wa lẹ́rú, kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bá wa jà, wọ́n ti ń bá wa jà tipẹ́ látìgbà tá a ti wà lórílẹ̀-èdè Israel. Tẹ́ bá kà nípa Amalek, Amalek tí Ọlọ́run sọ pé kí Saul kó lọ pa gbogbo orílẹ̀-èdè wọn run, ìran Esau ní Amalek. Kí ni Amalek máa ń ṣe nígbà tí àwọn bàbá bàbá wa tán bá lọ jagun? Amalek máa wá lẹ́yìn. Kí ló máa ń ṣe? Ó máa pa àwọn ìyàwó wa, ìyá wa, àwọn ọmọ wa tá a fi sílẹ̀ sílé. So eléyìí ó bí Ọlọ́run nínú, tí ó jẹ́ pé Ọlọ́run ṣèlérí pé Ọlọ́run sọ fún Moses pé kó sọ fún Joshua pé kó kọ sínú ìwé mímọ́, inú ìwé tán, wípé I will wipe out the remnant of Amalek out of the earth. Ọlọ́run sọ pé òun máa wipe àwọn Amalek out pátápátá tí wọn kò ní kọ ẹyọ kan mọ́ lórílẹ̀‐èdè ayé. Ọlọ́run lo Saul láti ṣiṣẹ́ yìí, ṣùgbọ́n Saul ò mú, kò ṣe bó ṣe yẹ kó ṣe. David náà fẹ́ ṣe, David fi ayé sílẹ̀, kò lè parí iṣẹ́ yẹn. Ta ló ń bọ̀ wá parí iṣẹ́ yẹn nísìn? Jésù Kristi Olúwa wa. Àwọn wo ni Amalek lọ́jọ́ tòní? Àwọn náà ló wà lórí ilẹ̀ Israel lọ́jọ́ tòní tí wọ́n ṣe kíni? Wọ́n parọ́ pé àwọn ni àwa, àwa làwọn. Wọ́n parọ́ pé àwọn ni ìran Jew. Meanwhile, wọ́n ń ṣe Jew. Àwọn ọmọ Yorùbá ní Judah. Nínú Judah ni wọ́n ti mú èdè Jew, word Jew nínú Judah ló ti jáde. Ẹni tó bá wá láti Southern Kingdom ni wọ́n ń pè ní Jew, Judah, nítorí pé orílẹ̀-èdè Israel pín sí orílẹ̀-èdè méjì, ó pín sí two kingdoms, ìkan Northern Kingdom, ìkan Southern Kingdom. Southern Kingdom ni wọ́n pè ní House of Judah, ibi tí àwọn ọmọ Yorùbá wà. So Southern Kingdom wọ́n pè ní gbogbo àwọn tó bá wá láti Southern Kingdom, àwọn náà wọ́n pè ní Judah, àwọn náà ni wọ́n pè ní Jew. Ṣùgbọ́n kí ni àwọn ìran Amalek yìí ṣe? Wọ́n change history. Wọ́n pé àwa làwọn, àwa làwọn, àwọn làwa. Ṣùgbọ́n tẹ́ bá wo àwọn Amalek náà nínú òwò ẹrú, àwọn gangan ló dominate òwò ẹrú gbà tán wá kó alẹ́rú ní orílẹ̀-èdè Áfíríkà. Àwọn ìran tó wà lórílẹ̀-èdè Israel lọ́jọ́ tòní àti àwọn ìran wọn tó wà káàkiri ayé, àwọn gangan ló wá kó wa lẹ́rú. Àwọn gangan ló play number one role nínú òwò ẹrú. Tẹ́ bá tún wo gbogbo ogun tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa, àwọn náà ló tún wà ń díẹ̀, nítorí pé kí ni? Wọ́n mọ ìtàn tó ti wà ńlẹ̀ nípa àwa àti àwọn. So wọ́n ń gbé ogun tì wọ́n, wọ́n ń gbé ogun yẹn tì wá. Amaleki jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ọmọ Ísọ̀, ọ̀kan lára àwọn ọmọ Ísọ̀. Ṣé wọn pé Ísọ̀ ṣe ìlérí ọ pé tí bàbá òun bá kú, ó máa pa Jákọ́bù? So kínní ni àwọn ọmọ ọmọ Ísọ̀ ń gbé lọ, nítorí pé ẹ̀mí tó ń lò wọ́n, ẹ̀mí àjòjì ló ń lò wọ́n, kì í ṣe ẹ̀mí ti Ọlọ́run. Ẹ̀mí àjòjì, ẹ̀mí ẹ̀dẹ̀ ní from one generation to another generation. Wọ́n mọ plan tó wà ńlẹ̀, nítorí pé nínú ẹ̀mí wọn ló wà. Ó dàbí ìgbà tí oṣó àtàjẹ́ méjì bá ń sọ̀rọ̀, wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ, wọ́n mọ bí wọ́n ṣe máa gbé fún ọmọ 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 wọn. So nǹkan tí wọ́n ń continue dè ní, àwọn náà ló tún wà ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ipe wọ́n kó wa pọ̀ adìẹyọ kan, wọ́n exploit wa. Gbogbo wọn, gbogbo àwọn orílẹ̀-èdè ló wá parapọ̀ ní ìsìn tí wọ́n ń ṣiṣẹ́ yẹn. Mo fẹ́ ka àwọn orílẹ̀-èdè tó parapọ̀ gẹ́gẹ́ bí bàbá bàbá wa, àwọn bàbá bàbá wa Ísọ̀ ṣe fi fún wa ipe àwọn orílẹ̀-èdè náà ló parapọ̀ tó jẹ́ pé wọ́n sọ pé ẹ jẹ́ ká jẹ́ kí àwọn ọmọ ìlérí kí wọ́n gbàgbé ọmọ ẹni tí wọ́n jẹ́, kí wọ́n má mọ̀ pé àwọn ni ọmọ ìlérí mọ́. Book of Psalm 83, màá kà láti 2 dé 8. For lo, thine enemies make a tumult, And they that hate thee have lifted up their head, and lifted up the head. They have taken crafty counsel against thy people and consulted against thy heathen ones. They have said, "Come and let us cut them off from being a nation, that the name of Israel may be no more in remembrance." Orúkọ tí wàá nìyẹn o, àwa ní Israel. Wọ́n pé that the name of Israel may be no more in remembrance. Kí ni wọ́n wá ṣe? Wọ́n change, wọ́n switch position. Wọ́n pera wọn ní Jew, Israel. Wọ́n sọ pé àwa ní kèfèrí. Meanwhile, àwa gangan ní original Israelite tí Ọlọ́run gbé ìwé mímọ́ lé lọ́wọ́. Ìwé mímọ́ jẹ́ ìtàn wa, ìtàn tí pé bọ́lọ̀ ṣe kó wa kúrò lóko ẹrú ti Egypt àkọ́kọ́, bọ́lọ̀ ṣe kó wa dé aginjù, bọ́lọ̀ ṣe kó wa délẹ̀ ìlérí, bí Ọlọ́run ṣe dà wá kúrò lórí ilẹ̀ ìlérí nítorí ẹ̀ṣẹ̀ àwọn bàbá wa, bí Ọlọ́run ṣe máa dá wa padà sí orí ilẹ̀ ìlérí, bọ́lọ́run ṣe máa dá wa padà sí orí ilẹ̀ ìlérí, bí Ọlọ́run ṣe máa fi wá jọba lórí gbogbo orílẹ̀-èdè ayé nígbà ìkẹyìn. Nǹkan tí ìwé mímọ́ wà fún nìyẹn. Tẹ́ bá ka ìwé mímọ́ ẹ̀, ẹ́ rí i pé kò bá àwọn orílẹ̀-èdè yìí, kò bá wọn mu, nítorí pé àwọn ò sí lóko ẹrú, àwa la wà lóko ẹrú. Nítorí pé nígbà tí Ọlọ́run fún Moses ní ìwé mímọ́, Ọlọ́run fún wa ní religion, òfin ló fún wa, òfin àti ìlànà. Ọ pé eléyìí ni àwọn òfin àti ìlànà, tẹ́ bá ti tẹ̀lé, ẹ máa rí ojú rere mi, ẹ máa jọba lórí gbogbo orílẹ̀-èdè. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti tẹ̀lé àwọn òfin yìí, àwọn orílẹ̀-èdè yìí, àjòjì yìí, wọ́n máa jọba lórí yín, torí pé nípa pé Ọlọ́run bá wa dá májẹ̀mú, òun ni Ọlọ́run fi ń dáàbò bò wá. Májẹ̀mú ẹ̀jẹ̀, májẹ̀mú ẹ̀jẹ̀ lọ́lọ́run bá àwọn bàbá bàbá wa dá. Ṣé wọn pé tí èèyàn méjì bá dá májẹ̀mú ẹ̀jẹ̀, téèyàn kò bá múṣẹ, ìyà tó máa jẹ ó le gan. Ká máa sọ májẹ̀mú ẹ̀jẹ̀ tí Ọlọ́run bá àwọn bàbá bàbá wa dá. Nítorí ẹ̀ ni Moses, ọ̀kan lára bàbá bá wa, ó sọ pé this is the blood of the covenant tí Ọlọ́run ṣe pẹ̀lú yín. This is the blood of the covenant. Débi wípé Ọlọ́run sọ fún Moses pé kó ka àwọn òfin níwájú àwọn bàbá bàbá wa, wípé kí gbogbo wọn kàn máa ṣe àmín àmín, wípé ẹni tó bá mú ìlérí iṣẹ́ o, ìbùkún máa bá o, kàn ṣe àmín. Ẹni tí wọn bá mú ìlérí iṣẹ́ o, ègún tó máa tẹ̀lé ní o, kí wọ́n ṣe àmín. Gbogbo àwọn bàbá bàbá wa láginjù, wọ́n ṣe àmín àmín àmín. Ṣe rí ìdí tí Ọlọ́run fi dà wá lórí, tó fi dà wá kúrò lórílẹ̀‐èdè Israel, tó yẹ pé ó fi wá sí ọwọ́ àwọn tí ò yẹ kó jọba lórí wa? Àwọn orílẹ̀‐èdè yẹn ní ló wà nù Book of Psalm 83 tó parapọ̀. Màá ka Psalm 83, màá kà síwájú sí láti ẹsẹ̀ karùn-ún. For they have consulted together with one consent. They are confederate against thee. The tabernacles of Edom. Wọ́n sọ pé kí ni tabernacle mean? Religion. Àwọn wo ni Edom? Edomite, àwọn ní òyìnbó. Tabernacle wọn ní religion, ẹ̀sìn Catholic, Roman Catholic tí wọ́n gbé dé. Kì í ṣe Christianity nìyẹn. Àwọn bàbá bàbá wa ló practice Christianity. Àwọn ni wọ́n ń pè ní ọmọlẹ́yìn Jésù Kristi. Lẹ́yìn ìgbà tí wọ́n ti pa gbogbo àwọn bàbá bàbá wa ní àwọn orílẹ̀-èdè àjòjì ṣẹ̀ṣẹ̀ gbé ẹ̀sìn tuntun, wọ́n camouflage ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀sìn tiwa, nítorí pé wọ́n mọ̀ páwa ti ń sin Ọlọ́run tipẹ́. Wọ́n wá rí i pé ọ̀nà kan táwọn lè fi wọlé sí wa lára ni pé káwọn camouflage pé gbogbo ìwé mímọ́ àwọn làwọn kọ́, àwọn lọ́lọ́run gbé fún. Ṣùgbọ́n tẹ́ bá gbọ́ bí inú ìwé mímọ́, Ọlọ́run máa ìwọ máa sọ pé Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob. Ẹ máa rí pé Ọlọ́run sọ pé Ọlọ́run Abraham, Ọlọ́run Ishmael, kò sọ pé Ọlọ́run Edomite. Ìwé mímọ́ specify Ọlọ́run Abraham, Isaac àti Jacob.
Ó ń trace history wa, àwọn bàbá wa. Ishmael ti wà before Jacob. Esau ni ẹ̀gbọ́n Jacob. Ọlọ́run ò yàn wọ́n, ṣùgbọ́n torí pé Ọlọ́run ò yàn wọ́n nísìn, àwọn ló wá parapọ̀ nínú tó parapọ̀ dọ́jọ́ tòní. Ìwọ́n sọ pé, "For they have consulted together," wọ́n parapọ̀, "with one consent they are confederate against thee. The tabernacles of Edom," pẹpẹ àwọn òyìnbó ní religion, "and the Ishmaelites," pẹpẹ àwọn ẹ̀hún Arab tí í ṣe Muslim tó gbé Muslim wá, "of Moab, and the Agarenes," àwọn kìíní náà, àwọn Chinese, "and the Agarenes and Gebal and Ammon and Amalek, the Philistines, with the inhabitants of Tyre. Ashur also is joined with them." Ṣé rí gbogbo àwọn tí wọ́n lì sínú ìwé mímọ́ yìí, gbogbo wọn ló parapọ̀ lọ́jọ́ tòní. Tẹ́ bá rí àwọn tẹ́ ń pè ní Fúlà, àwọn kan wà tó yẹ pé à ń pè ní Fúlàní, tó yẹ pé àwọn ìran Hamite, àwọn tó kọ́kọ́ kó wa lẹ́rú, àwọn náà mix mọ́ wọn. Ìran tó kọ́kọ́ kó wa lẹ́rú, àwọn ní Nilotic black people, àwọn ló máa ń dúdú kírákírá yẹn. Tẹ́ bá rí àwọn Haúsá tó máa ń dúdú kírákírá yẹn, wọ́n ń ṣe ìran wa, ìran kínní ni wọ́n, ìran àwọn tó kọ́kọ́ kó wa lẹ́rú. Gbogbo wọn ló parapọ̀ tí wọ́n ń bá àwa ọmọ ìlérí jà. So ẹ máa rí wọn, wọ́n máa dúdú kíákíá. Ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́ẹ̀rí tó yẹ pé wọ́n máa ń tẹ̀lé màálù. Àwọn wọ́n parapọ̀ mọ́ Fúlàní, wọ́n parapọ̀ mọ́ àwọn òyìnbó Árábù, gbogbo wọn. Àwọn ló wá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ wa ní ìsìn, àwọn ló wá ní díẹ̀ tó yẹ pé wọ́n sọ pé àwọn ò fẹ́ ká gbérí. Màá lọ sínú Book of Genesis na màá lọ sínú Book of Numbers, ká wo àwọn Chinese, ká fi mọ̀ pé àwọn Chinese náà tún parapọ̀ mọ́, though ó ti wà nínú book Psalm 83 yẹn, àwọn Chinese ní Moabite. Ẹ máa rí i pé gbogbo wọn ló wà lórílẹ̀‐èdè Áfíríkà ní ìsìn. Wọ́n wà ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pé a fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá, wọn ò fẹ́ ká gbà. Àwọn ló wà, àwọn gangan ní 80% àwọn tó wà against ẹ̀. Àwọn ló ń lo politicians, àwọn ló ń lo àwọn choosing people among us tí wọ́n fi ń rule wa. The same thing ni wọ́n ṣe fún wa nígbà tá a wà ní ilẹ̀ Egypt lóko ẹrú. Àwọn politicians ni wọ́n pè ní tax master wọn. Àwọn ni wọ́n pè ní tax master. Wọ́n máa yan àwọn kan lára wa, wọ́n máa ṣe kí ni? Wọ́n á fún wọn lówó. Wọ́n á pé ẹ̀hún, ẹ make sure pé ẹ̀hún àwọn orílẹ̀-èdè, ẹ jẹ́ kí wọ́n pín, ẹ jẹ́ kí wọ́n wà padà, nítorí pé wọ́n ṣe wà padà yẹn, bá a ṣe ń centralize tá ń loot wọn nìyẹn. Dípò ọjọ́ tí wọ́n bá pín, gbogbo àǹfààní tá ń jẹ, gbogbo businesses wa, gbogbo ẹ máa crumble. So wọ́n fẹ́ ká pín. Wọ́n wà níbẹ̀. Màá Book of Numbers, màá ka chapter 22, màá bẹ̀rẹ̀ láti verse 2. And Balak the son of Zippor saw all that Israel had done to the Amorites. And Moab was so afraid of the people because they were many. And Moab, àwọn ní Chinese, was distressed because of the children of Israel. Wọ́n wà distressed nítorí pé àwa ni ọmọ ìlérí tí Ọlọ́run lò láti conquer gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì ńgbà yẹn. So ẹ̀rù ń bà àwọn ìran Moab, àwọn Chinese, wípé, ah, ẹwà àwọn ọmọ Israeli, Ọlọ́run tó dúró tì wọ́n, àwọn people wọ́n máa pa gbogbo wa run o. Ṣùgbọ́n nǹkan tó máa ṣẹlẹ̀ nígbà ìkẹyìn, kò sí bí ó ṣe ní ṣẹlẹ̀, nǹkan tọ́lọ́run ti sọ, nítorí pé gbogbo àwọn orílẹ̀-èdè ni Ọlọ́run máa mú balẹ̀ títorí gbogbo nǹkan burúkú tó ń ṣe fún wa. So he sent messengers therefore unto Balaam the son of Beor to Pethor, which is by the river of the land of the children of his people, to call him, saying, Behold, there is a people come out from Egypt, Egypt, Africa, only Upper Africa. Behold, they cover the face of the earth.
And they abide over against me. Come now, therefore, I pray thee, curse me these people. Kí ló ó sọ pé kí Balaam, wòlíì àwọn àjòjì ní Balaam jẹ́. Balaam dẹ̀ jẹ́ èèyàn tó yẹ pé tó bá sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀ máa ṣe ṣáá ni. So Moab ní ìsìn ẹ̀hún kínní ní ìsìn, Balak tí ń ṣe ọba àwọn Chinese Moab, ó ránṣẹ́ pé Balaam pé kó wá ipa àwọn ọmọ Israẹli, ipe gbogbo nǹkan tó ń ti gbọ́ pé wọ́n ti ṣe sáwọn orílẹ̀-èdè àjòjì, kọ́ má wàá ṣe fún un náà. Ọ pé kó jọ kó wá gégùn fún àwa ọmọ Israẹli. Ó pe Balak, ó sọ pé they cover the face of the earth and they abide over against me. Come now, therefore, I pray thee, curse me these people, for they are too mighty for me. Peradventure I shall prevail, that we might smite them, and that I may drive them out of the land. For I wot that he whom thou cursed, thou blessed, thou blessed is blessed, and he whom thou cursed is cursed. So eléyìí ni nǹkan tí ọba Moab, ọba àwọn Chinese, Balak, ó sọ fún Balaam pé kó wá ṣe fún wa, fún àwọn bàbá bàbá wa, pé kó wá gégùn fún wa. Ṣùgbọ́n kí ni Ọlọ́run sọ fún Balak? Eléyìí ni Ọlọ́run sọ fún Balak, Number 22, màá kà láti chapter 2. And Balak the son of Zippor saw all that Israel had done to the Amorite, and Moab was so afraid of the people, because they were many, and Moab was distressed because of the children of Israel. Verse 4. Moab said unto the elders of Midian, "Now shall this company lick up all that are round about us, as the ox licketh up the grass of the field." And Balak the son of Zippor was king over the Moabite, over the Chinese at that time. "Come now, therefore, I pray thee, curse me these people, for they are too mighty. For peradventure I shall prevail, that we may smite them, and that I may drive them out of the land. For I wot that he whom thou blessed is blessed, and he whom thou cursest is cursed." Eléyìí ni ohun tí Balak, ọba àwọn Chinese ńgbà yẹn, tó sọ fún Balaam pé kó wá ṣe. Ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn, nítorí pé Ọlọ́run sọ fún Balak pé kò gbọ́dọ̀ dánwò, nítorí pé àwọn èèyàn yìí, èèyàn mi ni wọ́n, òun ti bless wọn. Ọlọ́run tó pé they are blessed. Ọlọ́run sọ fún Balaam ọ pé tó bá dọ́dọ̀ Balak, ọ̀rọ̀ tí n bá fi sí ẹ lẹ́nu òní kò sọ. O ò gbọ́dọ̀ fi àwọn ọmọ Ísírẹ́lì, o ò gbọ́dọ̀ fi wọ́n, o ò gbọ́dọ̀ gégùn fún wọn. Èyí tí n bá sọ fún ẹ kó sọ. Sóńgbà tí Balaam dọ́dọ̀ Balak, nígbà tí Ọlọ́run fi ọ̀rọ̀ sí Balaam lẹ́nu, Ọlọ́run sọ pé, Balaam sọ pé òun gbàdúrà pé kí ìgbẹ̀yìn ayé òun kó dàbí ìgbẹ̀yìn àwa ọmọ Ísírẹ́lì. Ọgbẹ́ nítorí pé òun rí wọn lọ́jọ́ iwájú. Ipa àwọn eléyìí ní orílẹ̀-èdè àjòjì tó máa jọba lórílẹ̀-èdè ayé lọ́jọ́ iwájú. Kò sọ pé ní ìsìn, nítorí pé Ọlọ́run ti sọ pé òun máa dà wá sóko ẹrú tìtorí ẹ̀ṣẹ̀ àwọn bàbá bàbá wa. So Bálámù rí i pé ní ọjọ́ iwájú àwọn orílẹ̀-èdè ló ń bọ̀ wá jọba lórílẹ̀-èdè ayé. So nígbà tó dọ́dọ̀ Balak, kò lè gégùn fún wa. Kàkà kó gégùn, ó bẹ̀rẹ̀ sí í súre fún wa. Ní ìsìn, kí ni Ọlọ́run sọ pé ó máa ṣe sí àwọn orílẹ̀-èdè yìí? Nítorí pé nínú nǹkan tọ́lọ́run fẹ́ ṣe sórílẹ̀-èdè, nínú ibẹ̀ ni ìtúsílẹ̀ àwa ọmọ Yorùbá, ọmọ ìran Júdà àti ẹ̀yà 12, nínú ẹ̀ ni ìtúsílẹ̀ wa wà. Ìtúsílẹ̀ wa náà ó wà lára orílẹ̀-èdè Yorùbá tá a fẹ́ dá sílẹ̀, nítorí pé Ọlọ́run sọ pé nígbà ìkẹyìn, ó máa sọ wá jí nínú oorun tá à ń sùn. Oorun wo ni? Oorun pé a mọ ọmọ ẹni tá a jẹ́ mọ́, a mọ ìran tí a jẹ́ mọ́. Tó bá pé gbogbo àwọn bàbá bàbá wa, bàbá bàbá wa tó wà láyé jọ ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n kàn máa wọ pé Odùduwà, Odùduwà, Odùduwà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹni tó Odùduwà gangan jẹ́. Odùduwà dẹ̀ ni, Odùduwà jẹ́ ẹni tí Ọlọ́run yàn, odù tó dù wá, odù tó dù wá. Nínú ọmọ tí Abraham bí, Ọlọ́run yan Ishmael, Ọlọ́run yan Ishmael, Ọlọ́run yan Isaac. Isaac gangan ní Odùduwà, ẹni tí Ọlọ́run dù, ẹni tí Ọlọ́run choose. Odùduwà mean choosing, anointed, òní mean Odùduwà. Tẹ́ bá wo odù, odù yẹn mean Olódùmarè ni, ṣùgbọ́n nígbà tí wọ́n bá shorten gbogbo ẹ̀, ó máa bọ́ sí nǹkan bíi Odùduwà, Olúwa, ibi tí odù tí wọ́n á pọ̀ odù nínú ẹ̀, a lè mú Olódùmarè ńbẹ̀. Nínú ẹ̀, a lè mú odù, èyí tó yẹ pé ẹlòmíràn pé odù Ifá, odù Ifá, odù Ifá. Nínú orúkọ Ọlọ́run ni odù yẹn ti jáde. Odùduwà, ẹni tí Ọlọ́run dù, ẹni tí Ọlọ́run choose, anointed, òun ni Isaac. Ọ̀rànmíyàn, Ọ̀rànmíyàn, à ń pariwo Ọ̀rànmíyàn, Ọ̀rànmíyàn, Ọ̀rànmíyàn ní ìsìn, ó tún wá jẹ́ Esau àti Jacob. Ọlọ́run choose èèyàn kan nínú àwọn méjèèjì. Ọlọ́run choose Esau, Ọlọ́run choose Jacob. Ìdí ẹ̀ tí wọ́n yẹ sọ pé Ọ̀rànmíyàn, ọ̀rọ̀ mi ló yàn án, ẹni tí Ọlọ́run yàn. Tẹ́ bá wò ó, yàn wà ń bẹ̀, yàn yẹn mí ni pé wọ́n anoint ẹ̀, wọ́n choose ẹ̀. Ọ̀rọ̀ mi ló yàn án, Ọ̀rànmíyàn. Kò sẹ́ni tó lè claim, kò sẹ́ni tó lè mọ bí Ọ̀rànmíyàn ṣe dé Áfíríkà. Bá a ṣe, a kàn ń sọ ìtàn ẹni, ṣùgbọ́n ìtàn ti bẹ̀rẹ̀ ti pẹ́, 3,000 years ago. Ìtàn Ọ̀rànmíyàn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kì í ìtàn Ọ̀rànmíyàn ò bẹ̀rẹ̀ láfíríkà. Migration ló gbé wa wá sí West Africa. Nínú migration yẹn ni a ti mú gbogbo ìtàn dání. Ìtàn yẹn ni àwọn bàbá bàbá wa máa ń sọ, tán máa ń sọ, tán máa ń sọ, tó wá dàbí pé orílẹ̀-èdè West Africa láti bẹ̀rẹ̀ history wa. History wa ò bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè West Africa, ó ti bẹ̀rẹ̀ tipẹ́. Kí ló dé tí àwọn gbogbo àwọn bàbá bàbá wa wọn ò mọ nǹkan kan pa? Wọ́n kàn sọ pé Odùduwà, Ọ̀rànmíyàn. Wọn ò mọ ibi tí wọ́n ti ṣẹ̀ wá gangan. Ṣùgbọ́n àwa ni ọmọ ìlérí. Odùduwà ní Isaac, ẹni ọmọ kejì, ọmọ tó bí tó wá bí ọmọ púpọ̀, ó ní Jacob. Ẹ máa rí kí wọ́n sọ pé Jacob ó tàn ká, ó bẹ̀rẹ̀ sí ní jọba. Jacob ni ó bí 12 tribe of Israel. 12 tribe of Israel, bí ọba ni wọ́n. One tribe bí ọba ni, other tribe bí ọba ni, bẹ́ẹ̀ la ṣe jẹ́. So àwọn ọmọ Yorùbá nìsín, ẹ̀yà Júdà la jẹ́, ọ̀kan lára ẹ̀yà 12 Israeli. So àwọn orílẹ̀-èdè àjòjì ní ìsìngbà tá a wà lóko ẹrú, kì í ṣègbà tá a wà lóko ẹrú, àwọn orílẹ̀-èdè àjòjì tí Ọlọ́run ò yàn ló wá parapọ̀. Wọ́n sọ pé, "Let us cut them off from being a nation, that the name of Israel may be no more in remembrance." Kí lọ́lọ́run sọ pé òun máa ṣe fún wọn nígbà ìkẹyìn? Gbogbo ogun tẹ́rí tó ń ṣẹlẹ̀ ní ìsìn, àwọn ogun yẹn máa escalate. Ẹ tó bá ráyè kó ka Book of Joel chapter 3, 6 to 21, ó wà ń bẹ̀. Book of Joel, ó sọ pé the children of Judah, ó mì pé àwọn ọmọ Yorùbá, and the children of Jerusalem, àwa náà ni ọmọ Yorùbá, nítorí pé Jerusalem ni capital city wa lórí ilẹ̀ Israel, have ye sold unto the Grecians? Ṣe ń gbọ́? Àwọn ní Grecians lọ́jọ́ tòní, àwọn náà lòyìnbó, àwọn ní òyìnbó ń gbà yẹn, àwọn náà lọ òyìnbó ti sìn. Wọ́n change orúkọ wọn with time. Ìgbà kan wọ́n pera wọn ní Greco-Roman. Greco-Roman mi pé Greek and Roman Empire. Àwọn náà ní òyìnbó, àwọn náà ló àwọn ló wá kó wa, àwọn ló wá colonize wa ń gba Jésù Kristi. Ẹ máa rí pé àwọn ló pa Jésù, àwọn ló pa gbogbo àwọn apostles.
Àwọn náà ló tún padà wá tó tún wá colonize wa ńgbà tá a dé Áfíríkà. Ìtàn ni wọ́n ń tẹ̀lé nítorí pé wọ́n mọ gbogbo ìtàn. Kí ni Ísọ̀ ṣe? Ísọ̀ sọ pé òun máa pa Jákọ́bù. Prophecy ni nǹkan tó máa ṣẹlẹ̀. Ó sọ pé òun máa pa Jákọ́bù àbúrò òun tí bàbá àwọn bá ti kú. Ìlérí tó ṣe nìyẹn. Ìlérí yẹn dẹ̀ ní ó ń bá àwọn ọmọ ọmọ gbogbo tí wọ́n bá bí ọmọ ní láti èní di 1 million years, àwọn ọmọ yẹn, the same thing wọ́n máa carry over, nítorí pé ẹ̀mí ni wọ́n ń lò, ẹ̀mí, ẹ̀mí, ẹ̀mí. Ìwé mọ́ sọrú ẹ̀mí tí wọ́n ń lò. Ìwé mọ́ sọ pé the dragon gave its power to the beast. Àwọn ni Ọlọ́run pè ní beast. Kí lọ́lọ́run ṣe pè wọ́n beast? Nítorí pé ẹ̀mí tó ń lo àwọn òun ni ẹ̀mí dragon. Kí ni ìwé mọ̀ pé? Ìwé mọ̀ pé ejò, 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 ejò ìgbà wọn ni, that ancient serpent gave its power to the beast. Kí wọ́n beast yẹn ni àwọn orílẹ̀-èdè tó ń rule wa ní ìsìn. Ìwé wọn pé ibi tí agbára wọn ti wá, dragon ló gbé agbára yẹn fún wọn. Agbára yẹn ní ìsìn òun ni wọ́n fi ṣe kí ni o, wọ́n fi jọba lórí wọn, fi kó wa lẹ́rú. Òun ni wọ́n ṣe blind wa tó yẹ pọ̀pọ̀lọpọ̀ wọ ọmọ kan tó ń ṣe mọ́. Òun ni wọ́n fi program wa kí ipe wọ́n dè yín mọ́lẹ̀. Ẹ má rò bí pé ojú lásán ni o. Ìgbọ́n wọn kò yín ẹrú, kì í ṣe ojú lásán. No, ó nìkan tí wọ́n ń lò. Ìwé wọn pé the dragon gave its power to the beast. So àsìkò ìtúsílẹ̀ la wà yìí. Ìdí rèé tí orílẹ̀-èdè Yorùbá ṣe ṣe pàtàkì. Nígbà Ọlọ́run sọ pé nígbà ìkẹyìn ó máa sọ wá jí. Jésù sọ pé you will know the truth and the truth shall set you free. Nígbà ìkẹyìn, Ẹ̀mí Mímọ́ máa jí yín. Gbogbo nǹkan tó ti lọ, ó máa sọ fún yín. Ó máa sọ ọmọ ẹni tí ẹ jẹ́ fún yín. Ìdí rèé tí mo ṣe ń sọ̀rọ̀ ní ìsìn, mo lè sọ ọmọ ẹ tẹ́ ẹ jẹ́ pé ẹ̀yin ni ọmọ Jákọ́bù, ẹ̀yà Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Orúkọ tí wọ́n ń pe West Africa tẹ́lẹ̀, Land of Judah wọ́n ń pè, wọ́n ń pè ilẹ̀ Yorùbá. Kò sí nǹkan tó ń jẹ́ ilẹ̀ Yorùbá kí àwọn òyìnbó tó wá. Wọn kò sí orúkọ Yorùbá. Orúkọ Odùduwà nìkan lẹ́ máa mọ̀. Ọlọ́run tó dù wá, olù, you are the choosing race. Odù tó dù wá, àwọn ọmọ ọ̀ràn mi yàn, ẹni tí ọ̀rọ̀ mi tó yàn, èmi mo yàn wọ́n. Ṣe pé choosing ní méjèèjì? Ọlọ́run choose Isaac nínú àwọn ọmọ Abraham. Nínú ìbejì tí Isaac bí, Ọlọ́run choose Jacob. Ó ní ọ̀rọ̀ ọ̀ràn mi yàn, ẹni tí wọ́n yàn, àyànfẹ́. Ẹ wo bí kí ká pa tiwájú kò ká fi yàn. Nǹkan tí yàn mí ni pé wọ́n choose, wọ́n yàn án. Nǹkan tó mí nìyẹn. Jacob dẹ̀ ní ọ̀ràn, ó ní ẹni tí Ọlọ́run yàn láti ṣe kí ni, láti bí ẹ̀yà 12 Israẹli tí Ọlọ́run máa gbé ìjọba ayé lé lọ́wọ́. Ní ìsìn, ó ṣe pàtàkì kí àwa ọmọ, àwa tá ń pera wa ní ẹ̀hún Christian, àwa gangan ní original Christian, kì í ṣe Christian tìsín táwọn òyìnbó wa fi tán camouflage. Àwa gangan ni ó tẹ̀lé Jésù Kristi tí wọ́n ń pè ní ọmọlẹ́yìn Jésù Kristi. Ẹ̀sìn tí Ọlọ́run fún wa is commandment, kì í ṣe religion. Tẹ́ bá pa òfin yìí mọ́, Book of Deuteronomy 28, eléyìí ni àwọn ìbùkún tó máa tẹ̀lé yín. Àwọn orílẹ̀-èdè àjòjì ló gbé tiwọn wá. Àwa tá ń pera wa ní Muslim, ẹ̀ ń ṣe Árábù. Ẹni tó bá pera ẹ̀ láràbù, nǹkan kan ló máa ṣẹlẹ̀ sí. Ègún tọ́lọ̀ ń gé fún Arab, ègún yẹn máa jẹ nìyẹn. Òun ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa. Àwọn kan fi ara gba ègún tọ́lọ̀ ń gé fún àwọn ìran Ishmael. Àwọn kan fi wọ́n fi ara gba ègún tọ́lọ̀ ń gé fún àwọn ìran tó kó wa lẹ́rú. Ṣẹ́rí ibi tí àwọn nǹkan burúkú tó ti ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n kí ló máa sọ wá di ẹyọ kan? Ẹ fi ẹ̀sìn ẹlẹ́sìn sílẹ̀, ẹ padà sí ẹ̀sìn ẹ̀hún commandment tí Ọlọ́run fún yín. Òun ni òfin pé tẹ bá pa òfin yìí mọ́, ìbùkún ni fún yín nílé lóko nínú àjò, ìbùkún ni fún ọmọ inú yín, ìbùkún ni fún èso lẹ́yìn. Ẹ̀yin ò ga ju gbogbo orílẹ̀-èdè ayé lọ. Ènìyàn kan nú yín ó máa èèyàn 1,000 nílé dúró tì í. Orílẹ̀-èdè àjòjì Kán pé 1,000, wọn ní lè dúró tì í. Eléyìí ni àwọn òfin àti ìlànà lọ́lọ́run fún wa. Tí ẹ̀yin ẹ wò ní ìsìn, kí gbogbo ọmọ Yorùbá sọ pé òfin la fẹ́, òfin Ọlọ́run tó òfin Ọlọ́run àwọn bàbá bàbá wa la fẹ́ tẹ̀lé, ẹ máa rí i pé automatically á di ẹyọ kan, à ń ṣe méjì mọ́. Ṣùgbọ́n eléyìí sọ pé òun fẹ́ jẹ́, ó fẹ́ tẹ̀lé ẹ̀sìn Ishmael, Ọlọ́run gégùn fún Ishmael. Eléyìí fẹ́ tẹ̀lé ẹ̀sìn àwọn ìran òyìnbó, Ọlọ́run gégùn fún wọn. Ǹjẹ́ àwọn èèyàn wa ní ìsìn wọn máa fi ara kó gbogbo ègún tọ́lọ́run gé fáwọn orílẹ̀-èdè? Ìwé mọ́ sọ pé my people perish for lack of knowledge. Ẹni tí ó bá tẹ̀lé ìran Ishmaeli láti ṣe ẹ̀sìn, gbogbo ègún tó wà nù, gbogbo ègún tọ́lọ́run gé fún ìran Ishmaeli, òun náà máa fara gbà á. Ẹni tó tẹ̀lé ti òyìnbó, gbogbo ègún tọ́lọ́run gé fún wọn, òun náà máa fara gbà á. Ṣùgbọ́n ká má bàa fara gbé ègún ní ìsìn, a gbọ́dọ̀ padà di ẹyọ kan, ká padà sí ìlànà. A máa lọ Ọlọ́run Abraham, Isaac, Jacob ní tiwa. Àwọn ni bàbá wa. Ẹni tí Ọlọ́run yàn láti jẹ́ olórí fún wa ní Jésù Kristi, èèyàn dúdú, kì í ṣe èèyàn funfun. Wọ́n fi parọ́ láti deceive yín, láti ṣì yín lọ́nà ni. So kí ni ọ̀nà àbáyọ tó ṣe pàtàkì ní ìsìn fáwọn ọmọ Yorùbá ní ọ̀rọ̀ ti orílẹ̀-èdè Yorùbá tá a fẹ́ gbà? Ó ní wípé number one, ó yẹ ká set up security intelligence. Ṣé rí gbogbo àwọn orílẹ̀-èdè yìí tí wọ́n wà lórílẹ̀-èdè wa, àwọn gangan ló ń ṣe gbogbo iṣẹ́ burúkú tó wà nílẹ̀ yìí. Àwọn ló ń lo politicians. Wọ́n mọ ibi tí wọ́n ti ń pàdé, wọ́n mọ bí wọ́n ṣe ń pàdé. Nítorí ẹ̀ lẹ ṣe máa rí gbogbo politician èmi àrọ pé òun fly lọ sí Turkey, òun fly lọ sí Japan, òun fly lọ sí, wọ́n mọ bí wọ́n ṣe ń pàdé. Àti pé ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ àwọn orílẹ̀-èdè àjòjì ló wà lórílẹ̀-èdè wa tó yẹ pé nǹkan tí wọ́n ń lò fún, wọ́n ń lò láti máa jalè wa ní iṣẹ́ burúkú wọ́n fi ń ṣe lórílẹ̀-èdè wa. So a gbọ́dọ̀ force, a gbọ́dọ̀ set up security intelligence tó máa monitor gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì pátápátá. Àwa ń fi inú kan a fi ń bá wọn lò, ṣùgbọ́n àwọn ò fi inú kan bá wa lò. Ó ní nǹkan táwọn ń ṣe, ó ní plan tó ti wà ńlẹ̀. Ó ní mo kà ní Psalm 83 yẹn ẹ́n, gbogbo plan tí wọ́n ní pé let us cut them off from being a nation. Tẹ́ ẹ bá mọ iye owó tí wọ́n ń generate lórí wa per year, kò sí nọ́mbà tẹ́ lè fi kọ iye owó yẹn. So wọn ò fẹ́ kẹ́ ẹ dìde nítorí pé wọ́n mọ̀ pé tá a bá ti dìde, ah, ó ti tán fáwọn. Ṣùgbọ́n bó ṣe wù kó jẹ́, Ọlọ́run sọ pé nígbà ìkẹyìn ó máa tú wa sílẹ̀. Ara ìtúsílẹ̀ wa ní orílẹ̀-èdè Yorùbá tá a fẹ́ dá sílẹ̀ yìí, nítorí pé tí wọ́n mọ̀ pé tí Yorùbá bá jáde ní ìsìn, àwọn ẹ̀yà 12 yòókù automatically wọ́n máa tú sílẹ̀. Ìdí rẹ̀ tán ṣe wo kókó pé àní orílẹ̀-èdè iṣẹ́ a gbọ́dọ̀ ṣe gbogbo èyí tó bá gbà tó yẹ pé wọ́n ní tú sílẹ̀ o. Nítorí tẹ́ bá mọ nǹkan tó ń kúrò ní orílẹ̀-èdè wa per year, in fact, kò mí rí nọ́mbà tí èèyàn lè fi ka owó tó ń jáde. Ṣé owó tá a fi ń raṣọ wọn ni, owó tí wọ́n ta fi ń import àti bad medication àti èyí tí ì ṣe bad medication? Ṣé gbogbo ohun àlùmọ́nì èso ilẹ̀ wa, ohun àmúṣọrọ̀ wa tí wọ́n ń kó ni? Ṣé kò tiẹ̀ ṣe fẹnu sọ? So wọ́n mọ̀ pé tá a bá ti tú sílẹ̀ ní ìsìn, kí ló kù fáwọn? Àwọn ń lọ sóko ẹrú, nítorí pé ìwé mímọ́ ti sọ pé òun máa sọ wọ́n di ẹrú fún wa nígbà ìkẹyìn. Ní Book of Joel tí mo kà, Ọlọ́run sọ pé òun máa sọ wọ́n di ẹrú fún wa nígbà ìkẹyìn. Màá sáré lọ sí Book of Joel chapter 3, màá kà láti verse 7. Ó sọ pé, "Behold, I will raise them out of the place whither ye have sold them, and will return your recompense upon your own head." Ọlọ́run sọ pé gbogbo ibi tí wọ́n tà wá sí ní oko ẹrú, ó sọ pé òun máa jí wa dìde. Nítorí ẹ̀ mo sọ pé ìgbà ìtúsílẹ̀ nìyí, òun máa jí wa dìde. "And I will sell your sons and daughters into the hand of the children of Judah." Ṣé ń gbọ́? Kí má kà fọ́dà. Àwa àwọn wo ni Judah? Àwa ni ọmọ Yorùbá.
Ọlọ́run sọ pé òun máa ta gbogbo, òun máa jí wa kúrò lóko ẹrú. Ọgbọ́n máa wá dá gbogbo iṣẹ́ burúkú tán ti ṣe sí wa nípa pé wọ́n tà wá, wọ́n ṣe wá bó ṣe wù wọ́n, ó máa dá padà sí wọn lórí. Ọlọ́run sọ pé òun máa mú ọmọ wọn, ọmọ ọkùnrin wọn àtobìnrin wọn, ó máa tà á fún àwa ọmọ Yorùbá, àwa ìran Júdà. Àwa Yorùbá nìkan kọ́ ni Júdà. Àwọn tí wọ́n kó lẹ́rú náà ní tó lọ sí Amẹ́ríkà, Caribbean, Brazil, ìran Júdà náà ní gbogbo wọn. Ọlọ́run sọ pé òun máa ta àwọn ọmọ wọn fún wa, débi pé àwa náà a máa ṣe kí ni? A máa bẹ̀rẹ̀ sí í ta àwọn ọmọ wọn. Láì ṣe rí gbogbo ogun tó bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè ayé, gbogbo àwọn orílẹ̀‐èdè tí ó ní ọwọ́ nu gbogbo iṣẹ́ burúkú yìí, òun lọ́lọ́run fẹ́ kó jọ ní ìsìn. Ọlọ́run pé òun máa kọjú da wọn síra nínú ibi tí wọ́n ti ń fi dà para, tí wọ́n ti kọjú dà síra yẹn, òun ni Ọlọ́run ti máa gba gbogbo agbára lọ́wọ́ wọn. Kí ọ̀pọ̀lọpọ̀ wa ká máa retí àwọn refugee òyìnbó lórí ilẹ̀ wa láìpẹ́. Àwọn refugee ẹ kàn máa gbọ́ pé refugee wá láti orílẹ̀-èdè òyìnbó kan, refugee wá láti South Africa láti orílẹ̀-èdè òyìnbó kan. Gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀ níwájú wa yìí. Bí Ọlọ́run ṣe máa ṣiṣẹ́ yẹn nìyẹn. So ká set up security intelligence tó máa monitor gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì pátápátá tó ń bẹ lórílẹ̀-èdè wa, gbogbo ilé-iṣẹ́ tí wọ́n ti ń ṣiṣẹ́, everything, wọ́n máa monitor wọn débi pé a máa mọ iye tax tí wọ́n ń san, a máa mọ bọ́n ṣe ń operate, a máa mọ gbogbo wọn tí wọ́n ń ṣe. Àwọn nǹkan báyìí la fi sílẹ̀ tó ń jẹ́ kí wọ́n penetrate wọnú wa. Ṣé ẹ mọ̀ pé àwọn Americans, kí ni wọ́n fi ń control gbogbo ayé? Àwọn intelligence wọn lásán ni. CIA, FBI, àwọn ló ń rule gbogbo ayé. Àwọn méjì tí mo dárúkọ yẹn, just CIA and FBI. Láì ṣe pé wọ́n sọ pé wọ́n lọ kógun jàlú kan, wọ́n set up àwọn èèyàn sí gbogbo orílẹ̀-èdè pátápátá tó ń monitor gbogbo gọ́ọ̀mẹ̀ntì, tó ń police gbogbo gọ́ọ̀mẹ̀ntì, yẹ pé wọ́n mọ bọ́n ṣe ń ṣiṣẹ́ burúkú yẹn. Yorùbá, àwa ọmọ Yorùbá gbọ́dọ̀ ṣe kínní ní ìsìn àti declare orílẹ̀-èdè Yorùbá. A gbọ́dọ̀ declare ní ìsìn. Ọlọ́run ti fún wa ṣe, kò sí nǹkan tó ń bàyàn lẹ́rù. Number one, kí ló ṣe pàtàkì fún wa? Ìwé mọ́ ti fún wa ní àṣírí ohun gbogbo tó wà ńlẹ̀. Ó sọ pé àwọn kan gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn kan gbẹ́kẹ̀lé ẹṣin, ṣùgbọ́n ní orúkọ Olúwa àwa yóò pa wọ́n run. Kí nìyẹn sọ fún wa? Ọlọ́run sọ pé àwọn kan gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn kan gbẹ́kẹ̀lé ẹṣin, ṣùgbọ́n ní orúkọ Olúwa àwa yóò pa wọ́n run. Meaning pé Ọlọ́run Abraham, Isaac làwa máa ké pè. Àwọn ní ọ̀pọ̀lọpọ̀ wọn ní nǹkan ìjà lọ́wọ́, a nídìí gbogbo nǹkan ìjà yìí, ṣùgbọ́n ní orúkọ Olúwa àwa yóò pa wọ́n. Ṣùgbọ́n ní ìsìn àwa kan tá ń ṣe Muslim, ìkan ṣe Muslim, kan ṣe Roman Catholic. Tẹ́ ẹ̀ bá mọ ipẹ́ yìí ni ọmọ ìlérí, kẹ́ ẹ parapọ̀, kẹ́ ẹ pe Ọlọ́run, Ọlọ́run ẹyọ kan. Kì í ṣe pé ìkan sọ pé ẹ mò ń pe, ó sọ èdè tó lè gbọ́, èdè tó lè gbọ́n tán láéláé. Ẹ̀ wọ́n ń tàn yín, wọ́n kẹ́ ẹ máa sọ Arabic, ẹ̀ wípé èèyàn gbọ́dọ̀ translate Arabic. Èdè wo ló lè fi gbàdúrà jù bí ó ṣe èdè Yorùbá? Tí èdè Yorùbá gangan ní èdè tí Ọlọ́run, èdè tí wọ́n kọ́kọ́ tán bẹ̀rẹ̀ sí ní sọ́ngbà tọ́lọ́run dáyé. Àwa ní ìran Hebrew, ìran Israeli. Èdè Yorùbá ohun gangan ni wọ́n fi ń gbàdúrà. Ẹ wo tí Yorùbá bá ń pọ, tí Yorùbá bá ń tí Yorùbá bá ń tí Yorùbá bá ń tí Yorùbá bá ń pòwe, ẹ wo tí Yorùbá bá ń sọ àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀, èdè wo lẹ tún lè lò tẹ́ ẹ lè fi sọ ọ̀rọ̀ ìjìnlẹ̀ bí kò ṣe èdè tí tọ́lọ́run fún yín, èdè Yorùbá? A máa ka Arabic. Nígbà tá a bá ka Arabic tán, á tún túmọ̀ ẹ̀ sí Yorùbá. Nǹkan tó yẹ pé ó ti wà, nǹkan tó yẹ pé èdè Yorùbá lásán ó fluent lẹ́nu ẹ láti gbàdúrà. Èdè Arabic tó lè fi gbàdúrà dáadáa, wàá fẹ́ fi gbàdúrà. Ẹ ń ṣe Arabic, ẹ ń ṣe Arab, à ń ṣe Roman Catholic. Àwa ni ọmọ Abraham, Isaac, Jacob. Àwọn ìran yìí ò lè claim Abraham, Isaac, Jacob. Ibi tí wọ́n lè claim ẹ̀dẹ́ ni is Abraham. Àwa ni, nítorí pé Ishmael ọmọ Abraham náà ni, Esau ọmọ Jacob, ọmọ Isaac ni, ṣùgbọ́n kò lè claim Abraham, Isaac, Jacob. Àwa ni ọmọ Abraham, Isaac, Jacob. Ẹ̀ ká sọjí, Ká parapọ̀ yọ èdè lédè, èdè àwọn èdè yìí wọ́n wá fi deceive yín ni. Ẹ́n wọ́n sọ pé tẹ̀ bá èdè yìí ni èdè mímọ́. Èdè mímọ́ ó ní èdè tí Ọlọ́run fún. Èdè Yorùbá ìṣèdè mímọ́, èdè tó yẹ pé tí aláwo bá lò ó, tó bá pe orúkọ Ọlọ́run, Ọlọ́run máa gbọ́. Tí eléyìí bá lò ó, ìyẹn máa gbọ́. Ṣùgbọ́n nǹkan kan ló ń kóyà jẹ wá. Àpá òfin Ọlọ́run òun ló máa sọ wá di ẹyọ kan. Àwọn orílẹ̀-èdè àjòjì á kúrò láàrin wa, a máa di ẹyọ kan padà. A ní sọ pé èmi Arab, mo fẹ́ sọ Arabic, èmi Roman Catholic, ẹlòmíà máa chan Elizabeth ẹ̀bùrú. Gbogbo yẹn, kí lẹ fẹ́ fi ṣe? Ẹ̀yin lẹ èdè tí Ọlọ́run fi bá Moses sọ̀rọ̀ is Yorùbá, Hebrew ní Yorùbá. Nítorí ẹ̀ lẹ ṣe rí pé nǹkan tó ń pè ní ewì, àwọn ewì dàbí Psalm tí David ké. Ẹ bá rí pé Psalm, olórin ní David. Ara àwọn orin tí David fi sọ̀rọ̀, tó fi ń bọ́ náà sọ̀rọ̀ nìyẹn. Bí ìgbà tí èèyàn ń kéwì, òun ni wọ́n ń pè ní Psalm. Bí ìgbà tí èèyàn ń kéwì, ẹ máa rí pé David jẹ́ ẹni tó máa ń kí ọba. Ẹ wo àwọn tó máa ń kí ọba wa, kí wọ́n máa ń pè wọ́n o, ó ní orúkọ tá a máa ń pè àwọn tó máa ń kí ọba. Orin tí David, nǹkan tí David fi kọ Psalm nìyẹn. Nínú pé David níbi tó ti bẹ̀rẹ̀, níbi tó ti tí nígbà tí ẹ̀mí burúkú tó bá gun Saul, David ló máa ń kọrin fún Saul tó yẹ pé ẹ̀mí rẹ̀ máa sá jáde. Ẹ̀yin ẹ wo àwọn tó máa ń kí ọba, tó bá bẹ̀rẹ̀ sí ní kí ọba, ó ní bí àwọn orí ọba ṣe máa máa wú. Ẹni tó bá ní ẹ̀mí kẹ́mí gángbà yẹn, àwọn ẹ̀mí yẹn máa máa fò dànù. Nǹkan tí David ń lò nìyẹn gangan gbà yẹn. Èdè wo ló wà láyé tó lè kí ọba báwọn àwọn tó ń kí ọba wá ṣe ń kí ọba? Àwa ni ẹ̀yà Juda. David, ẹ̀yà David, ọ̀kan lára àwọn ọmọ Juda ni. So àwa ni ọmọ Israẹli tòótọ́, kì í ṣe àwọn tó wà lórílẹ̀‐èdè Israel. Ó náà pé sina, ó sọ pé ìwé mọ́, Book of Revelation chapter 2 verse 9, ó sọ pé, "I know those that claim to be Jews but are synagogue of Satan." Àwọn náà ló wá kó jàjà wá lórílẹ̀‐èdè Israel. Àwọn ni wọ́n pè ní Amalek. Àwọn náà ló lọ fọgbọ́n gba ilẹ̀ Israel ní 1948. Wọ́n ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ní 1948. Gbogbo ogun tó ṣẹlẹ̀, Biafra, gbogbo àwọn náà ló wá di gbogbo ẹ̀. So àti declare orílẹ̀-èdè Yorùbá ní ìsìn, ṣé mọ̀ pé tá a bá rí more than 200,000, five three hundred 300,000 people tó sign petition, ó ṣeé ṣe fún wa láti create 50,000 men ní each state kó declare Yorùbá Nation lẹ́ẹ̀kan. Yorùbá Nation dẹ̀ máa dúró. It's very simple. Tá ló fẹ́ gbógun tiwa? Ẹ̀ ká create 50,000 men security. Kì í ṣe pé a fẹ́ gbébọn, kì í ṣe pé a fẹ́ ṣe anything. Ẹ̀ àwọn sójà wo ló máa wá tó máa lọ́pọ̀ àwọn fẹ́ gbógun ti àwọn 50,000 men tó declare orílẹ̀-èdè Yorùbá? 50,000 men every state, kádẹ̀ sọ pé ọjọ́ báyìí báyìí, gbogbo wa máa declare Yorùbá sovereignty, Yorùbá Nation. Kò sí orílẹ̀-èdè Nàìjíríà kan ò lè even gan. Àwọn ọmọ Ìgbò, èèyàn á tún sọ fún wọn, èèyàn á parapọ̀ mọ́ pé ẹ̀yin ọmọ Ìgbò náà, ẹ̀yin náà, lọ́jọ́ báyìí báyìí, ọjọ́ báyìí lájọ ọjọ́ máa ṣe, olúkálùkù kó declare orílẹ̀-èdè ẹ̀. Kò sí orílẹ̀-èdè kan láì gbébọn, láì jà, láì jagun. Very simple. Kò sí nǹkan tó ń dáyà jáyàn. Ọlọ́run ti fún wa. Kí ni Ọlọ́run sọ? Ọlọ́run pé àwọn kan gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn kan gbẹ́kẹ̀lé ẹṣin, ṣùgbọ́n àwa gbẹ́kẹ̀lé orúkọ Olúwa. Ní orúkọ Olúwa àwa yóò pa wọn ni wọ́n wólẹ̀, wọ́n ṣubú, ṣùgbọ́n àwa dìde, àwa sì dúró ṣinṣin. Ẹ kí ló wá kí ló ẹrù ń bà wá fún? Kí ló adé akàn à ń ṣe rally upon rally, rally upon rally? Instead èyí tá a fi ń ṣe rally, ẹ jẹ́ ká rally every state. Gbogbo àwa tá a wà ní every state, ká rally. Bó jẹ́ 50,000 men, bó jẹ́ 30,000 men, ẹ kàn sọ fún wọn pé on so so day we are declaring Yorùbá Nation. Àdẹ̀gbà àdẹ̀ ní dúró for the next one month. A máa ready láti sacrifice time wa for the next one month.
A máa stand yìí pé Yorùbá nation ti dúró, a dẹ̀ máa create ìjọba. Kì í ṣe gbogbo èèyàn ló ń create ìjọba. Even nǹkan tó bá fẹ́ change government structure ìlú kan, tó yẹ pé àwọn military wọ́n kàn máa gbàjọba lójijì. Ṣé àwọn pé àwọn military tó ń parapọ̀, wọ́n ń ju mélòó kan, wọ́n kàn máa parapọ̀ ní pé ẹ jẹ́ káwa náà, ẹ jẹ́ káwa báwa náà ṣe máa jẹ ìlú ìdí ẹ̀. Wọ́n create nǹkan tó ń ṣe nìyẹn. Àwọn olóde wá ń díẹ̀, àwọn tó colonize wa, tó kó wa lẹ́rú náà ló wà ní gbogbo ẹ̀. Tán bá rí i pé ah, nǹkan kan ó dà pé ọwọ́ àwọn tí nǹkan tí fẹ́ máa bọ́ lọ́wọ́ àwọn, wọ́n máa mú gbogbo, wọ́n kàn máa pe, wọ́n máa gbé fóònù, wọ́n máa bá military kìíní kan. Àwọn ló create military, àwọn military wa, àwọn ló wà ń díẹ̀ láti bẹ̀rẹ̀. Àwa kọ́ la create military. Nigerian military, African military, àwọn ló create ẹ̀. Kí wọ́n create ẹ̀ fún? Láti ṣe ohun tí wọ́n àṣẹ tán bá pa fún wọn. Kì í ṣe àwa ọmọ onílùú wọn create ẹ̀ fún. Àwa kọ́ la create system yẹn, àwọn ló create ẹ̀. So àwọn ló ń darí ẹ̀ láti gbà yẹn di èní. Láti gbára wa sílẹ̀, ẹ jẹ́ ká èyí tá a fi ń ṣe rally upon rally, rally upon rally, ẹ jẹ́ ká ṣe rally tó yẹ pé 30,000, 50,000 men in every state one day. Ẹ declare, ẹ sọ fún gọ́ọ̀mẹ̀ntì o lè, you are not representing us again. Ẹ gbogbo governors tó wà ń bẹ̀, ẹ represent wa mú, àti ní structure tiwa. So ìjọba tiwa ti dúró for the next one month, ká dẹ̀ maintain nǹkan wa, ká máa lọ bẹ́ẹ̀. Kò sí tó bá fẹ́ máa tó bá máa tó bá yẹ pé negotiation ni wọ́n máa bá negotiate náà ni àdèmọ́ pé kò sí ni a ti dá orílẹ̀-èdè tiwa sílẹ̀ bí ó ṣe yẹ ká túra wa sílẹ̀ ní gẹ́gẹ́ bí ìmọ̀ tèmi. A ní láti gbébọn, a ní láti jagun, a ní láti ṣe gbogbo ẹ̀. It's just kí ni population wa? Nǹkan tí population wà fún ni pé kẹ́ ẹ fi kéèyàn lo population yẹn ipe a pọ̀, a dúró, a fẹ́ gba orílẹ̀-èdè wa. Ó ní àwọn orílẹ̀-èdè àjòjì yóò fún wa, wọ́n máa sọ pé àwọn ìran yìí kò sí nǹkan tí a lè ṣe mọ́ o. Nígbà tí 50,000 men ní every state wọ́n dìde tí wọ́n sọ pé àwọn ẹ̀hún orílẹ̀-èdè Yorùbá ti dúró, ọ̀nà ó lẹ́fẹ̀ẹ́ fi gbà padà lọ́wọ́ wọn? Kò sọ̀nà tán lè fi gbà. Kí Olúwa kó fún wa ṣe. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà láti kọ́ṣe ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé ànípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi Olú Michael mímọ́ jùlọ Ọlọ́run, àní adúpẹ́ àtọ́pẹ́dá fún ọ̀rọ̀ rẹ. Olúwa Ọlọ́run mi, ó ṣe ìlérí, ó dá májẹ̀mú, sọ pé nígbà ìkẹyìn ìwọ yóò tú wa kúrò ní oko ẹrú. Bàbá mímọ́, àsìkò náà la wà, nítorí pé ọ pé you will know the truth and the truth shall set you free. A ti mú òótọ́ pé àwa ni ọmọ àyànfẹ́, ọmọ Abraham, Isaac, Jacob. Àìṣe ọmọ Ishmael, àìṣe ọmọ Edom, àìṣe ọmọ Moab. Àwọn orílẹ̀-èdè wọ̀nyí ló parapọ̀ tí wọ́n sọ pé káwọn sọ wá sóko ẹrú, kí wọ́n jà wá lólè. Ọlọ́run sọ pé wàá tú wa sílẹ̀. Ọ̀run kó sọ̀kalẹ̀ kó tú wa sílẹ̀. Olúwa Ọlọ́run mi, gbogbo àwọn ọmọ rẹ tó ń sùn, jí wọn. Ọ̀pọ̀lọpọ̀ ni ó mọ̀ pé orílẹ̀-èdè Yorùbá tá à ń sọ̀rọ̀ ń pẹ̀, ìyanu ló fẹ́ fi ṣe, nítorí pé kí ni wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti jẹ ìjẹkújẹ, wọ́n ti gbé ẹ̀mí kẹ́mí sí lára tó yẹ pé kò jẹ́ kí wọ́n lè sọ jí. Wọ́n wo nkoko, wọ́n sọ pé àfi Nàìjíríà, Nàìjíríà. Wọ́n mọ̀ pé business lásán làwọn orílẹ̀-èdè àjòjì tó kó wa lẹ́rú, business lásán wọ́n fi Nàìjíríà ṣe. Bàbá mímọ́, sọ wọ́n jí, àní kí wọ́n lè mọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá náà ta fẹ́ dá sílẹ̀, ọ̀kan lára àní ìlérí tó ti ṣe, nítorí pé ó sọ pé nígbà ìkẹyìn, ó sọ pé ìwọ yóò set the tent of Judah. Ó sọ pé I will set the tent of Judah free. Ó sọ pé ìwọ yóò tú tent Judah, àwa ìran Yorùbá, ìwọ yóò tú wa sílẹ̀. Olúwa Ọlọ́run, mú májẹ̀mú ṣẹ. Ọlọ́run, mo fi gbogbo àwọn tó ń darí àní orílẹ̀-èdè Yorùbá náà ta fẹ́ dá sílẹ̀, Professor Banji Akíntóyè, Sunday Adéyẹmọ Ìgbòho, Dúpẹ́ Onítìrí Abíọ́lá àti gbogbo àwọn tó dúró tì wọ́n, ọ̀run kó dúró tì wọ́n, kó máa bá wọn ṣiṣẹ́ náà. Èyí tán bá nawọ́ sí nípa orílẹ̀-èdè Yorùbá náà, Ní orúkọ Kristi, òun ni kó tó wọn lọ́wọ́. Gbogbo nǹkan tó bá fẹ́ fa ìdíwọ́ ìdènà fún wọn, ẹ̀mí rẹ̀ idà ìṣẹ́gun rẹ̀ àwọn ọ̀run kó ṣẹ́gun kó mú kúrò lọ́nà. Gbogbo àwọn àní traitors, gbogbo àwọn ọ̀dàlẹ̀ tó bá wà ní ètò Yorùbá náà, ẹ̀mí rẹ̀ idà ìṣẹ́gun rẹ̀ àwọn ọ̀run kó mú wọn kúrò lọ́nà. Ẹ̀mí rẹ̀ idà ìṣẹ́gun àwọn kó máa yí àní gbogbo ètò orílẹ̀-èdè Yorùbá náà kó yí ká, kó dì í mú, kó di orílẹ̀-èdè Yorùbá náà. Ẹ̀mí rẹ̀ kó máa ṣe aṣíwájú alátìlẹyìn ìjọba àwọn orílẹ̀-èdè àjòjì, ìjọba èṣù kó má lè gbérí níbẹ̀, ìjọba rẹ̀ kó jọba, ìmọ́lẹ̀ kó jọba. Àní ní orúkọ Kristi Olúwa mi, àní mo tọrọ mo bẹ̀bẹ̀. Àmín. Oore ọ̀fẹ́ tí Bàbá, tí Ọmọ, tí Ọlọ́run máa ṣe Olúwa kó bà lé tí mo tọrọ. Àmín, àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah.
Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up. Claim it, claim it, claim it, claim it, claim it, claim it. Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up. Claim it, claim it, claim it, claim it, claim it, claim it. Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. In your heritage lies royalty. In your heritage lies power. In your heritage.